Ní gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì. Ẹ̀yin tẹ́ wà láàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, ẹ káàsán. Ẹ̀yin onírọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ̀yin alálẹ́ lápá àti àníyànrín, ẹ káalẹ́. Akúbójú ọjọ́ ṣe rí, akú gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ rí wípé inú àká ńlá ni mo wọ̀ lọ. Bẹ́ẹ̀ ni, mo wọnú àká iṣẹ́ ọpọlọ Alhaji Síkírù Àyìndé Barrister. Kọ́lọ́un bá wa dẹlẹ̀ fẹ́yàn rẹ̀, ó ní mo wọ̀ lọ. Torí iṣẹ́ pàtàkì àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ tó jẹ mọ́ ẹ̀yà ara tí Alhaji sọ̀rọ̀ lé lórí nínú àwọn orin tí mo lò yìí, àwọn là ń sọ̀rọ̀ níbà lónìí, àwọn là ń kí lónìí. Olúwabùkọ́lá Adélékè náà lórúkọ mi, orí ìkànnì Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa láòláwa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tì láǹfààní láti mọ̀ nípa ìkànnì, òun náà là ń fi tó yín létí. Ẹ mọ́ gbàgbé pé orí pàtàkì tẹ́ ẹ lè ṣe fún wa lórí ìkànnì ni pé kí ẹ bá wa tàn kálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ bẹ́yẹ lè ṣe é tán oúnjẹ ká. Káwọn tí wọn ò tí ì láǹfààní láti mọ̀ nípa ẹ̀, káwọn náà ò lè darapọ̀ mọ́ wa. Ìbà Ọlọ́run tó lè mí inú wa, ìbà gbogbo àwọn àgbà táwa mu nínú omi ọgbọ́n wọn. Ìbà gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń fìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà. Tọ́rọ̀ wa ò sú, tí wọn ò fi wálẹ̀, tí wọn ò kọ̀ wálẹ̀, tí wọn ò ta wá nù. Bẹ́ẹ̀ náà la sì tún ṣèbà wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. A ṣèbá ajunilọ lọ́jọ́ orí, ajunilọ nípò, ajunilọ ní ìrírí. Ẹ̀rí pọ́ tójọ́ mẹ́ta lórí ìkànnì lórí ìfojú mi jú báyìí. Ajá àjò tí ẹni ò jápọ̀ ajá ó ní kinní kan náà ní kọ́ ló ń ṣàánú wa. Kọ́ba mi òkè ó fèrè síṣẹ́ wa kó má jẹ́ àṣẹ lásán. Ajá àjò náà ni. Àmọ́ bó ṣe lè wá wù kó rí lónìí, mo kàn wò wípé wọ́n á ti tó bí oṣù mélòó kan tá a ti fojú rinjú. Lónìí bá àti ẹ̀ní sọ̀rọ̀ pọ̀, ó yẹ ká sọ̀rọ̀ nípa àwọn olùkọ́. Bí ẹ bá wo àpilẹ̀kọ tí mo fi síta láàárọ̀, mo láà lè fi wọ́n wékun asín. Àmọ́ ẹ má gbàgbé pé Alhaji Odòláyé Àrẹ̀mú, bàbá onídàádákú àdá ìlú Ìlọrin, wọ́n ti sọ̀rọ̀ nípa wọn wípé àwọn olùkọ́ wọn ní wọn ò ṣeé fojú kéré. Àyẹ́gbàyì náà tún wá rí tiwọn, atoko wá gbowó lé. Àwọn náà sọ wípé yẹ̀kẹ̀rẹ̀ kéèkù asín o, asín tí ń wo ọmọ rẹ̀, tí ń wo ọmọ ọlọ́mọ, yẹ̀kẹ̀rẹ̀ kéèkù asín. Ẹ jẹ́ ká wá wọnú àká orin Alhaji Síkírù Àyìndé Barrister táwọn náà. Wọ́n lẹ́nu mi kí ó pa mí, ẹnu ò ní pa mí, kò ní pa gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, kí yín akìyín alùyín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Ẹ jẹ́ á tún gbádùn orin òun díẹ̀ sí ká tó máa tẹ̀síwájú.
Ẹnu mi kọ́ ni ó pa mí o, kọ̀mọ̀dà. Ẹnu mi kọ́ ni ó pa mí. Igbó ajá kì í pàjá kíkan àgbò ìpàgò, ẹnu mi kọ́ ni ó pa mí. Ẹnu mi kọ́ ni ó pa mí o, kọ̀mọ̀dà. Ẹnu mi kọ́ ni ó pa mí. Ẹnu mi kọ́ ni ó pa mí o, kọ̀mọ̀dà. Ẹnu mi kọ́ ni ó pa mí. Igbó ajá kì í pàjá kíkan àgbò ìpàgò, ẹnu mi kọ́ ni ó pa mí.
Ṣé ẹ mọ̀ wípé béèyàn lásán bá sọ̀rọ̀ gbólóhùn méjì mẹ́ta sú ẹnu, àmọ́ ẹ jẹ́ á fojú díwọ̀n rẹ̀ wò. Wákàtí mélòó lolùkọ́ fi ń sọ̀rọ̀ lójúmọ́? Bíbá ọ̀tọ̀ ní àsìkò tí wọ́n ìtì ẹ̀ ní tí wọ ìlànà ìpele bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Àmọ́ ẹ jẹ́ ká wò ó, iṣẹ́ olùkọ́ iṣẹ́ ẹnu ni. Bí wọ́n bá ṣe ń sọ, wọ́n á sọ míì, wọ́n á pè títọ́, wọ́n á sọ míì, àwọn akẹ́kọ̀ọ́ ga wò pé àṣẹ bó ṣe yẹ kí wọ́n ó pè leléyìí. Àmọ́ síbẹ̀ wọ́n tún wọn ò tún nítorí eléyìí kí wọ́n láàtún ní ṣiṣẹ́ ọ̀la. Ẹlòmíì á rí ohun tí àwọn akẹ́kọ̀ọ́ tọ́ka sí gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣe àtúnṣe, wọ́n á sì tún máa báṣẹ́ lọ.
Kò sí ohun tó dùn tó jẹ́ mọ́ lọ. Kò má sí ohun tó korò tó jẹ́ mọ́ lọ.
Kò sí tó dùn bí ahọ́n, kò sì sí nǹkan tó korò tó. Torọ́rọ̀ ẹyọ kan tá a bá sọ a máa nípa.
Torí ẹ̀ ni mo ṣe béèrè ìbéèrè wípé àwọn olùkọ́ wo ló ti nípa tẹ́ẹ̀kan lè wò sùn pé ah, lágbájá báyìí mi ò lè gbàgbé ẹ̀. Èmi náà láwọn tèmi tèmi náà mẹ́nubà nípa wọn o. Àmọ́ mo fẹ́ ká kọ́kọ́ jọ wò ó ná ká tó lọ sáàrin eléyìí gan lódìdí. Kò sí tó dùn tó ahọ́n, kò sì sí tó korò tó. Torí bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ kan, ayé agbẹ́ni gẹ̀gẹ̀, wọ́n ní olórí pípé lẹ́ni, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀, ó mọ̀rọ̀ sọ dáadáa. Bẹ́ẹ̀ náà ni nígbà tí àwa náà wà ní ìpele akẹ́kọ̀ọ́, ṣe mọ̀ pé àwọn olùkọ́ kan wà tó lè ní, ah, tí Mr. Lágbájá bá kọ́ ọ, torí ẹ bá kú yóò jí, torí ẹ bá sùn yóò dìde ni. Àwọn olùkọ́ kan sì wà tó ṣe wípé àwa gan máa gbàdúrà Ọlọ́run má jẹ́ wọn ó wá, torí ẹ ti mọ̀ wípé kò jèébú kò jèpè, ó làwọn ò fi àsìkò tó yẹ wọ́n fi kọ́ ọmọ, ó làwọn ò fi ṣe. Gbogbo àwọn ohun tí wọ́n fi ẹnu ṣe yìí, gbogbo ẹ̀ náà ló ní ipa kan tàbí èkejì nínú akẹ́kọ̀ọ́. Ipa tí mò ń sọ nípa ẹ̀ ni wípé púpọ̀ ọ̀rọ̀ olùkọ́, púpọ̀ ọ̀rọ̀ ẹnu olùkọ́ olóṣù ẹlòmíì jẹ́ tó kórìíra àwọn iṣẹ́ kan títí di òní. Ọ̀rọ̀ ẹnu olùkọ́ ló sì sọ ẹlòmíì dẹni tó jẹ́ wípé iṣẹ́ tí olùkọ́ ń kọ́ ló nífẹ̀ẹ́ sí, ó sì fi ìfẹ́ hàn sí iṣẹ́ náà títí débi wípé òun ló padà sọ di odidi tó di iṣẹ́ òòjọ́ tí akitiru ẹni bẹ́ẹ̀ sọ di nǹkan tó yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ lásìkò yìí. Ṣe ti rí wípé bí ọ̀rọ̀ ahọ́n ṣe dùn látẹnu olùkọ́ láti tún ayé ọmọ ṣe, bẹ́ẹ̀ náà ló tún korò, ó korò ju jogbo lọ. Ó korò débi wípé tí akẹ́kọ̀ọ́ míì bá rí, tó bá rí iṣẹ́ kó tó rí olùkọ́ tí ó kọ́ gan, tó bá ti gbúròó pé iṣẹ́ báyìí, làyà rẹ̀ ó ti máa ṣe pì pì pì.
Kò sí ohun tó dùn tó jẹ́ wọn lọ. Kò má sí tó dùn tó jẹ́ wọn lọ. Abẹ́ni náà sọ̀rọ̀ lọ́jọ́ yìí. Tàwọn ọmọ Ádámù fẹ́ sí iye o. Àwọn náà lẹ́ni kọ́lọ́kọ́ fi sọ̀rọ̀. Dẹ̀dá fẹ́ rí ní ẹ̀dá fi sọ̀rọ̀. Kò má sí ohun tó dùn tó jẹ́ wọn lọ. Ẹtún súnmọ́ bí ẹgbẹ́ ọmọ Nàìjíríà yìí ti lé tó kọ́. Nàìjíríà ní ti dàgbà kò tún gbé làbárí yọ.
Ẹ jẹ́ wá mú tiwa ká mọ́ lọ bí tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Alónìí àyájọ́ ọjọ́ olùkọ́ lágbàáyé, ọjọ́ tá a fi kan sáárá sí àwọn atọ́tini tọ́tọmọ ọlọ́mọ, àwọn atọ́tara wọn tó tọ́tẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ bá kàpilẹ̀kọ mi, mo rí pé ìyá tó tọ́jú ọmọ tó pọ̀ jù pé ó ṣàṣìṣe o, ó gbọ́mọ ọlọ́mọ tiẹ̀ o mọ́ tiẹ̀ o lásìkò yìí, òun lobìnrin ẹyọ kan ṣoṣo tó tọ́jú ọmọ mẹ́jọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Èyí ò sì wọ́pọ̀. Torí ẹni tó ń fúnra ẹ̀ gan bá bí, tó bá bí èèyàn mélòó ní bí mẹ́fà tí ń dá tọ́ lásìkò tá a wà yìí. Wọ́n padà mú àwọn ọmọ, wọ́n padà mọ àwọn ká ní bí àkàsàrà. Ìkólọ ọ̀dọ̀ àbúrò, ìkólọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n, ìkólọ ọmọ ọ̀dọ̀ ọmọ ẹ̀gbọ́n. Èyí ò fẹ́ ni ó bí mẹ́fà. Á pọ̀ tó bí àwọn olùkọ́ tó jẹ́ pé ní yàrá ìkẹ́kọ̀ọ́ ẹyọ kan, ọmọ 40 lè wà ńbẹ̀. Ilé ẹ̀kọ́ tí ọmọ tó wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ gan bá ti jẹ́ 40, ẹ jẹ́ á ṣe sàgbọ́n ságúdù sáwọn aláṣẹ ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀. Torí lọ́pọ̀lọpọ̀ ilé, èmi fúnra mi tí mo jókòó yìí, mo ti kọ́ ọmọ ní yàrá ìkẹ́kọ̀ọ́ 100 rí. Kódà mo ní àwòrán rẹ̀. Mo ti kọ́ ilé yìí tí wọ́n jẹ́ 50, 150. Lásìkò ìgbà náà ilé ẹ̀kọ́ wọn ò ní yàrá ibi tí wọ́n lè kó àwọn ọmọ sí ni. Wọ́n wá rọ́ wọn jọ. Ẹ wá fojú wo sàkún ẹyọ olùkọ́ kan tó wà láàrin àwọn ọmọ 100. Ẹ má jẹ́ lọ sórí aláàádọ́jọ gan. Ẹ wo ẹyọ Olùkọ́ kan tó wà láàrin àwọn ọmọ 100 yóò kọ́ wọn ní tí a ti là kalẹ̀ láti kọ́ wọn. Bí olùkọ́ tó bá sì fẹ́ ṣe iṣẹ́ ẹ̀ dójú àmì, kò ní kọ́mọ ṣákálá. Ibi a bá ti ń kọ́mọ, àá tún kíyèsí ọmọ ni. Èyí ò yára àmúyẹ olùkọ́ pàtàkì. Bí wọ́n bá ṣe ń kọ́ wọn ni wọ́n mọ kíyèsí. Torí bẹ́ẹ̀ bá kíyèsí wọn, bí èyí tí ń kọṣẹ́ lọ́wọ́ làwọn kan ó ti mọ yíra wọn léèkánná, làwọn kan ó ti mọ jí oúnjẹ ara wọn jẹ, làwọn kan ó ti mọ jà sí báírò, làwọn kan ó ti mọ tẹra mọ́lẹ̀. Ó mọ́ mi lójú lọ́nà lé lánàá, èmi náà wá mọ́ lójú padà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tójú olùkọ́ rí ní yàrá ìkẹ́kọ̀ọ́ rèé. Ẹ mọ́ wàá gbàgbé wípé èèyàn bíi tiyín yìí, òun náà làwọn olùkọ́ tá à ń sọ̀rọ̀ nípa wọn. Ó túmọ̀ sí wípé bí ojú wọn bá ti rí tí ojú gbogbo èèyàn ń rí nínú ilé, ẹni tó jóbìnrin nínú wọn yóò ṣètọ́jú ọmọ, yóò ṣètọ́jú ọkọ. Ẹni tó jọ́kùnrin nínú wọn yóò ṣètọ́jú aya, yóò ṣe ẹ̀tọ́ fúnlé. Bóyá wọ́n wá ní fàǹfà pẹ̀lú ọkọ tàbí aya rẹ̀ ńlé, ṣé ẹ mọ̀ wípé ó gbọ́dọ̀ mọ bí ó ṣe tẹrí fàǹfà ń bá kó tó dé yàrá ìkẹ́kọ̀ọ́ wá kọ́ ọmọ ni. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ lórí àti rí dájú wípé àlàkọjá inú ẹbí àwọn ò pa iṣẹ́ táwọn yàn láàyò gẹ́gẹ́ bí olùkọ́ lára, tí wọ́n sì mú àtilé tí wọ́n ṣe bí oríkì àwọn ọlọ́fà mọ́jọ̀, tí wọ́n ṣe ní sọ̀túnṣòsì mọ́ babì kan jẹ́. Wọ́n mójútó lé, wọ́n tún mójútó ọmọ ọlọ́mọ. Ẹ̀yà wa náà sì mọ̀ wípé àwùjọ wa ìwọ̀nba péréte báyìí ni wọ́n mọ iye olùkọ́ wọn. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí a wá la ọjọ́ ẹyọ kan sílẹ̀ láàrin ọ̀gọ̀ọ̀rọ̀ ọjọ́ tí ń bẹ nínú ọdún láti mọ rírì àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, ó yẹ kí gbogbo wa ó tún yáyá ká tún yáyà jáde, ká jọ kan sáárá sí àwọn olùkọ́ tí wọ́n ti fi ahọ́n wọn sọ̀rọ̀ re sí wa, ká jọ kan sáárá sí àwọn olùkọ́ tí wọ́n ti kọ́ wa tí ahọ́n wọn ti ní ipa rere. Yálà ó sọ wá dẹni tá a dà lónìí ni, yálà ó tọ́ wa sọ́nà láti yan iṣẹ́ tá a yàn láàyò lásìkò yìí ni, tàbí wọ́n ní ipa kan tàbí èkejì ní ìrayé wa. Ṣé ẹ mọ̀ wípé lágbà tí ẹ̀ tí ìlówó gọbọi láti gbélé wọn lọ́wọ́ pé olùkọ́ o, owó o, pé mo mọ rírì yín rèé, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ gidi, ẹ jẹ́ á ṣe kóríyá wá. Ṣé ẹ mọ̀ wípé kú iṣẹ́ báyìí, àmọ́ mo rí ẹni tí ń ṣiṣẹ́ yá. Bàbá wa Olúmúyìwá Ọlálékan, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run ọba mi òkè ní tò, ìyànjú lẹ̀dá ń gbà. Ẹ wá wò ó, bẹ́yìn náà ṣe ń wọlé yìí, olùkọ́ wo lẹ mọ̀ tẹ́ ẹ̀ lè gbàgbé? Olùkọ́ wo lẹ ní lọ́kàn tẹ́ ẹ lè sọ wípé a ó tolùkọ́ yìí o, ipa rere ló ní láyé yín? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi, àbá rẹ̀ tó fẹ́ ṣíde nínú ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo tó ń bọ̀. Ẹ jẹ́ tún gbádùn orin Alhaji Síkírù Àyìndé Barrister yìí síwájú díẹ̀ sí i, ká tó tún mọ́ ká tún ó tún rékésé síbòmíì.
Igbó ajá kì í pàjá kíkan àgbò ìgbàgbọ́ ẹnu mi kọ́ ni ó pa mí. Ẹnu mi kọ́ ni ó pa mí o, kọ̀mọ́dà. Ẹnu mi kọ́ ni ó pa mí. Ẹnu mi kọ́ ni ó pa mí o, kọ̀mọ́dà. Ẹnu mi kọ́ ni ó pa mí. Igbó ajá kì í pàjá kíkan àgbò ìgbàgbọ́ ẹnu mi kọ́ ni ó pa mí.
Bàbá wa Olúmúyìwá Ọlálékan, olùkọ́ àgbà, mo ti gbìyànjú láti wo àwòrán náà pé àwòrán yìí àwòrán olùkọ́ àgbà ni. Ẹ ṣeun, akó àyájọ́, akó ayẹyẹ àyájọ́ ọjọ́ olùkọ́ lágbàáyé. Òun náà ló já wọnú àká orin Alhaji Síkírù Àyìndé Barrister lọ. Ẹnu ò ní pa mí bí orin bí ewì yìí kékeré bàbá kan. Wọ́n ní ẹnu má pa mí, ẹnu ó gbà mí là ní ẹnu á fún mi lówó, ẹnu á fún mi níre gbogbo.
Torí ẹnu yìí olúbọ̀bọ̀ ti wí bọ̀ bàbá ẹbọ, òun lolùkọ́ fi ń ṣiṣẹ́. Iṣẹ́ tí èso tí wọ́n bá sì fi ọ̀rọ̀ ẹnu wọn yìí gbìn, ó ní ipa kan tàbí èkejì nínú ayé akẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ á kí àwọn tí wọ́n ní ipa rere lórí wa. Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ olùkọ́ gan ni ọ̀pá ìtìlẹ̀ fún gbogbo iṣẹ́ yòókù? Òun gangan ní ìpìlẹ̀ tí gbogbo àwọn iṣẹ́ yòókù mọ́lé. Ìwọ ni adájọ́ ni o, ìwọ ni dókítà ni o, ìwọ ni onímọ̀ ẹ̀rọ ni o. Bí wọn ò bá ní ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà, kò sí nǹkan kan tí wọ́n lè dà. Ohun tó jẹ́ ìpìlẹ̀ ohun tí oníkálukú dà tàbí iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan yàn láàyò lónìí, ó ní ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà eléyìí tó jẹ́ èso tí olùkọ́ gbìn. Ṣé ẹ gbàgbé orin mọ àkókò bí yàtá máa ń kọ fáwọn olùkọ́? Wọ́n ní igi eléso jègbè ní igi eléso jègbè ní tíṣà tó so lọ́ọ̀yà, igi eléso jègbè ní tíṣà ló so dókítà, igi eléso jègbè ní tíṣà ló so gbogbo iṣẹ́ pátápátápátá. Igi eléso jègbè ní. Igi eléso jègbèdè tó pẹ̀ káká òun lolùkọ́. Ipa tí ò sì ṣe é fojú ré náà, ó ní àwọn ọ̀rọ̀ ẹnu, àwọn iṣẹ́ tí olùkọ́ ṣe, òun ló ní lára ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí èèyàn. Ẹ wá wo ìdí tí mo fi fi olùkọ́ wé eku asín. Ṣé ẹ mọ̀ wípé eku asín rèé nínú gbogbo eku? Asín nìkan ní wo mọ ẹ̀tàn títún wo mọ ọlọ́mọ. Àmọ́ kò sẹ́ni tí kíyèsí àbùdá wípé asín wo mọ ọlọ́mọ mọ́ tiẹ̀ bí ẹ bá fẹ́ júwe eku asín. Nǹkan ẹyọ kan tí gbogbo wa tí a bá ní parọ́, gbogbo wa, gbogbo àwọn èèyàn tí má bí ẹ̀yin tẹ́ ẹ ti dára àǹfààní láti darapọ̀ mọ́ wa báyìí pé eku asín kí lẹ mọ̀ má sí, kò tí mọ̀ tẹ́rì. Kí ni ìdáhùn tẹ́ fún mi? Ẹ ṣọwọ́ báyìí. Tàbí kẹ́ ẹ lásìdí òórùn dé. Òórùn rẹ̀ nìkan láyé láyé kéde ká bí ẹni polówó ọjà lágboolé. Ayé kéde pé bí ṣe ń wo ọmọ rẹ̀ ní ń wo ọmọ ọlọ́mọ. Ó fi hàn wípé eléyìí jẹ́ àpẹẹrẹ àti ìṣàfihàn àbùdá èèyàn. Tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní àwọn olùkọ́ wọ́n máa ń bú wa, àwọn olùkọ́ wọ́n máa ń nà wá, àwọn olùkọ́ wọ́n ṣe gbá, àwọn olùkọ́ wọ́n ṣàwo. Ó ṣe jẹ́ pé òórùn bí asín nìkan lẹ́yìn ń tẹ́ lẹ́ẹ̀fọ̀n ká lẹ́ẹ̀fọ́n rere rẹ̀. Tẹ́ẹ̀jì á sọ̀rọ̀ nípa iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ṣé ẹ mọ̀ wípé ayé tá a wà yìí náà tọ̀tún tòsì ni? Àmọ́ lónìí yìí, a fẹ́ fi yìn wọ́n, a fẹ́ fi kí wọn ní o, wípé wọ́n ṣeun tí wọ́n ń tọ́mọ tiwọn, tí wọ́n tún ń tọ́mọ ọlọ́mọ. Bí a ṣe ń kọ́ ọmọ tiwọn, òun ni wọ́n ń kọ́ ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ wá lọ sínú ẹ̀bì àdúrà orin Beautiful Nubia kan, ọ̀kan lára àwọn olómi tí mo fẹ́ràn púpọ̀. Ó ní Beautiful Nubia jẹ́. Ẹ jẹ́ ká lọ ká mú ìwúre kan nínú àwo orin Beautiful Nubia. Kémi ó wá sọ nípa olùkọ́ tí mi ò lè gbàgbé. Kẹ́yìn náà ó wá sọ tiyín. Bàbá wa Olúmúyìwá Ọlálékan olùkọ́ àgbà, àṣèyí ṣàmọ́dún láṣẹ Elédùmarè. Àṣẹ ọjọ́ tí ọdún yìí, a ó tún jọ ṣe tọdún tó ń bọ̀ nípò tó dáa, nípò oore, ní ipò tó dáa ju ipò tá a wà lásìkò yìí lọ.
What you wanna be. You can do what you wanna do. It's all yeah. It's all yeah.
Àtàtà tí ń kọ́mọ tiwọn títún ń kọ́ wọn lọ́mọ. Olódùmarè súre fún àwọn olùkọ́ àtàtà tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹnu wọn, òye wọn, ìmọ̀ wọn tí wọ́n fi ń bí àwọn ọmọ ọlọ́mọ ró. Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ olùkọ́ ó kọjá ká kàn mú gègé, ká mú tákàdá, ká kọjú síwájú ọmọ, ká máa ṣiṣẹ́? Ọ̀tọ̀ ni wọ́n pè lóhun tí wọ́n fi ṣiṣẹ́ lẹ̀. Gbogbo tá à ń rí ní yàrá ìkẹ́kọ̀ọ́ pé olùkọ́ wa kọ́ wa, kì í ṣe wípé wọ́n kàn dìde. Ó ní àwọn àsìkò kan tí wọ́n fi ṣe ìpalẹ̀mọ́ ṣáájú ìkẹ́kọ̀ọ́. Nínú ìpalẹ̀mọ́ wọn yìí, òun ni wọ́n ti kọ àtẹ iṣẹ́ òòjọ́, òun ni wọ́n ti kọ ìlànà iṣẹ́ òòjọ́, òun ni wọ́n ti kọ iṣẹ́ tí wọ́n fẹ́ wá kọ fún akẹ́kọ̀ọ́ lójú táyé gan. Nínú ìpalẹ̀mọ́ ni wọ́n ti ṣe. Nígbà bá wá ṣe gbogbo eléyìí tán, ni wọ́n wá bọ́ wájú àwọn akẹ́kọ̀ọ́, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ni gan-an nísàn-án.
Forget the world, it's so full of injustice. Forget the pain in your heart, it's all over. If your dreams are strong, they'll take you there. Come feel the fire.
Ẹ má jà torí àwọn olùkọ́ tí ọ̀rọ̀ ẹnu wọn ṣeé ṣe kó ti mú ọkàn wa rẹ̀wẹ̀sì láwọn ìpele kan tàbí èkejì. Wàá sọ wípé a ò ní kan sáárá sí àwọn tí wọ́n mọ iṣẹ́ wọn níṣẹ́, fún àwọn tí wọ́n mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn, tí wọ́n fi tẹ̀mítẹ̀mí tí wọ́n fi ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní yàrá ìkẹta ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, olùkọ́ kan wà ní ìgbà náà. Olùkọ́ ìkan nínú ọmọ wọn wà lára àwọn tó jẹ́ akẹgbẹ́ mi. Àlàbí lorúkọ wọn, Màmá Àlàbí. Ṣe mọ̀ pé ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba, mọ́mì mọ́mì ní gbogbo olùkọ́. Torí St. Peter Primary School, Aremọ làwa lọ. Ìyá yìí, tí a bá ti dé lẹ́yìn àdúrà gbogbogbò ojú táyé, ìyá yìí ló kọ́ wa wípé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé yìí, mi ò lè gbàgbé. Ìyá yìí ló kọ́ wa pé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé, kò sí bó ṣe léwu kó o mọ̀ tó, kó dá ẹ lójú tó, máa fi àdúrà bẹ̀rẹ̀. Ìyá yìí á sọ fún wa wípé bí sẹ́ẹ̀rí àbá dá àjànàkú, fọ́nrán òwú ká máa gbé mi ṣubú. Tí wọ́n bá gbàgbọ́ wípé ọgbí ẹ pé oní ìmọ̀, ọlọ́gbọ́n, ní ìgbà míì béèyàn bá gbàgbé ẹyọ ọ̀rọ̀ kan nínú ọ̀gọ̀ọ̀rọ̀ nǹkan tó mọ̀ lórí, gbogbo ẹ lè pa, o lè má rántí nǹkan kan mọ́. Àwọn tí wọ́n bá máa ń ṣe àgbérùgbésọ̀ làpálàpọ̀, àwọn lọ̀rọ̀ mi wò yé dáadáa. Tó o bá ti gbé nǹkan tó pọ̀ sórí, tí ó bá ṣe wípé what ló fi bẹ̀rẹ̀, tó o bá gbàgbé ọ̀rọ̀ WHAT yẹn nìkan, o lè má rántí gbogbo ẹ̀ mọ́. Mrs. Alabi ló wá sọ fún wa ní ìgbà náà wípé bó ṣe lè wù kí àyà rẹ ó kí lórí tó o mọ̀ tó, máa fi àdúrà bẹ̀rẹ̀ rẹ̀. Olúwa o, mo fẹ́ ṣe nǹkan báyìí o, fẹ́ fún mi lọ́gbọ́n sí o, má jẹ́ ṣiṣẹ́ o, má jẹ́ ṣe o. Ìyá yẹn wá sọ di àṣà fún wa. Bí a bá ti kúrò ní orí ìtò, orí ìlà, tá a wọ yàrá ìkẹ́kọ̀ọ́ tiwa, ọ̀tọ̀ là á gbà tún wá gbàdúrà tiwa pé a fẹ́ ṣiṣẹ́ lónìí o, yóò yé wa o, kìíní o, á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Àti níkọ̀rọ̀ àti lójú táyé. Ìyá yìí tí wọ́n bá wá fẹ́ kọ́ wa, wọ́n gbọ́ iṣẹ́ pátápátá, wọ́n á kọ́ wa lọ́nà tó ṣe wípé kò sí ohun tó lè máa bá èèyàn jà tí ọkàn yóò fi ní papọ̀.
Torí ká tó bẹ̀rẹ̀ ṣe nígbà tá a bá ti gbàdúrà tán láwa bẹ̀rẹ̀ orin, kí la fẹ́ ṣe àti mátíìsì. Àárín ọdún 3 tí mo kúrò ní yàrá ìkẹ́kọ̀ọ́ o, ní ìgbà tí mo sì tún dé ìpele kẹfà, primary six, láti primary six a tún lọ máa ń yọjú wo primary three tí màmá yẹn wà. Ó dàbí nígbà tó tá a dé tí táàmù parí, tí ìpele ẹ̀kọ́ parí, ìyẹn section tó yẹ kí á bọ́ sí primary four, àwọn aráalé ò ní gbà ní. Àwa bíi mẹ́rin kan wà tó ṣe wípé abẹ́rẹ́ sọ wípé ẹ jọ̀ọ́ àlọ́ fún ẹ̀jẹ̀ àjókòó sí tèrè pẹ̀lú ọwọ́ tí ìyá yẹn fi fún wa. Tí n bá fẹ́ ka ti ìpele ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, olùkọ́ tí mi ò lè gbàgbé láéláé ó ní Mrs. Alabi. Tí n bá wá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì, olùkọ́ tí mi ò lè gbàgbé láéláé ó ní Mr. Odùgbèmí. Ọ̀gbẹ́ni Odùgbèmí ni wọ́n ní ìgbà náà, àmọ́ wọ́n ti di olùṣọ́ àgùntàn Odùgbèmí báyìí. Olùkọ́ eléyìí bó ṣe ń kọ́ wa ní yàrá ìkẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ló tún máa ń mójútó wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé akẹ́kọ̀ọ́ gan nígbà míì, akẹ́kọ̀ọ́ máa ń kíyèsí ìwà àti ìṣe. Báwo pé ṣé bàbá eléyìí ò níṣẹ́ ni tó fi jẹ́ wípé gbogbo ìgbà ni ó mọ̀ pé tí ó mọ̀ mójútó. Ọmọ tó bá wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ tó bá ń sùn, táwọn tí ọ̀gọ̀rọ̀ àwọn olùkọ́ míì yòókù bá ti wọlé, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn ni. Bàbá yóò ní bú wọn o. Á wá pè é, kí ló dé tó fi jí láàárọ̀ kùtùkùtù? Iṣẹ́ alákọ̀ọ́kọ́ là ń ṣe, ó sì ṣe ń sùn. Nínú ká máa ṣèwádìí pé kí ló dé tó ń tètè sùn yìí, la fi lọ́ fi wá mọ̀ wípé oríṣiríṣi nǹkan lójú àwọn akẹ́kọ̀ọ́ ń rí. Ẹlòmíì nínú ọmọ tó wọ yàrá ìkẹ́kọ̀ọ́ tí ń sùn láàárọ̀, ó ti kiri ọjà tó ti rìn tẹ́mi ẹ̀ ti fẹ́ẹ̀ bọ́ kó tó padà wá múra ilé ẹ̀kọ́. Ọmọ tó ti jí kúrò lábẹ́ òbí rẹ̀ láago 6:30, tó ti kiri, tó ti rìnrìn bíi máìlì 15 lórí pé ń kiri ọjà kiri, torí bí ò bá kiri ọjà kò ní rí owó wálé ilé ẹ̀kọ́. Nígbà ó bá kiri, bó o ní irú ọmọ yìí ṣe fẹ́ dé ilé ẹ̀kọ́ tí ò ní sùn. Àwọn olùkọ́ tí wọ́n wá jẹ́ olùkọ́ abiyamọ, àwọn ni wọ́n máa ń tètè kíyèsí irú àwọn ọmọ báyìí. Wọ́n á rí i pé gbogbo ẹgbẹ́ ẹ̀ mojú pátákó wọ́n ń kọṣẹ́. Ìwọ kàn ń sùn, kí ló ṣe ọ́? Báwo ló ṣe ń ṣe ọ́? Inú kí wọ́n máa báwọ́ àwọn ọmọ báyìí sọ̀rọ̀, ó máa ń yí ayé ọ̀pọ̀ nínú wọn padà sí dáadáa. Àmọ́ dípò kí ẹlòmíì nínú àwọn olùkọ́ bá wí àwọn ọmọ yìí sọ̀rọ̀, àdìyà orí tí ẹ ti kú, báwo ló ṣe jí làwọn kùtùkùtù tó mọ̀ sùn, ohun ìyá ló wáyé wá sùn, àwọn ọkọ yín kọ yín kò ní yé yín. Àmọ́ ẹ jẹ́ ká rìn. Àwọn olùkọ́ tí wọ́n ń fi ara balẹ̀ ṣèwádìí ìdí tí ìwà àti ìṣe àwọn ọmọ kan fi yàtọ̀ sí ti àwọn yòókù. Àwọn tí sátàwá ń gbé Sàámú Ṣàngúdù fún láyàájọ́ ọjọ́ òní nù. Ní ìpele pé kọ̀ọ̀kan láti ní àwọn olùkọ́ tí wọ́n jẹ́ ààyò tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹnu tiwọn, wọ́n fi mọ wá, wọ́n fi gbé wa ró ni. Wọn ò fi yẹpẹrẹ wa, wọn ò sì fi rẹ̀ wá lẹ̀. Ẹ jẹ́ á kan sára sí wọn. Ẹ jẹ́ wúri àgbà fún wọn káwọn náà ó jèrè iṣẹ́ wọn. Gbogbo olùkọ́ tó bá lè fọwọ́ sọ̀yà láti fi tinútinú gbàdúrà wípé kóun ó jèrè iṣẹ́ òun, ẹ má jà tanra wa o. Ayé àtijọ́ ni wọ́n máa ń ní èrè olùkọ́ ń bẹ lọ́run. Níbo? Èrè olùkọ́ ti ń wà látayé, ó ti pọ̀ jáǹtìrẹrẹ láyé. Bí ò bá kó láti ọ̀dọ̀ ọmọ tó kọ́ ní tààràtààrà, irú wọn a máa, àwọn ọmọ irú wọn a máa padà bá láàánú pàdé níta. Èyí tọ́mọ ẹ̀ ò sì bá láàánú pàdé níta yóò padà kó lọ́nà míì. Yẹ iṣẹ́ yìí kíyèsí nǹkan kan láwùjọ. Ẹ rí i pé nínú gbogbo iṣẹ́ tó wà, Iṣẹ́ tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì rẹ̀ máa ń sinmi jù oníṣẹ́ olùkọ́. Ṣé èrè kan náà kọ́ nù? Èrè olùkọ́ yìí ṣọ̀run o. Látayé báyìí lolùkọ́ ó ti máa gbèrè iṣẹ́ ẹ̀.
Was born in this place. Ẹ jọ̀wọ́ bàbá Elédùmarè. Jọ̀wọ́ bàbá Elédùmarè. Jọ̀wọ́ bàbá Elédùmarè. The bridge, coming to the bridge. I believe my heart can be wrong. I've seen tomorrow when I know where I'm going. If you're
Olódùmarè súre fún àwọn olùkọ́ tí wọ́n fi tinútinú, tí wọ́n fi tọkàntọkàn ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọ́n ní ipa rere tí wọ́n gbáyé lápá, tí àwọn akẹ́kọ̀ọ́ wọn lè sọ wípé olùkọ́ tó kọ́ mi ló ní ipa rere láyé mi tí mo fi dá nǹkan tí mo dà lónìí. Ibi tí màá ti máa ṣẹnu ní déédéé síbí lórí àkànṣe ètò tá a fi ṣe láti bọlá fún àwọn olùkọ́ rèé. Ẹ̀yin olùkọ́, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìtọ́mọ ọlọ́mọ. Láṣẹ Elédùmarè, látayé báyìí láti gbèrè iṣẹ́ wa. Nígbà bá tún wá dàgbàdàgbà tá a dògbó, Èdùmàrè ò ní ṣọ̀kankan wa lẹ́ni wọ́n ń tọrọ kú fún. Nígbà bá tún wá lọ nírọwọ́rọsẹ̀, Olódùmarè á tún jẹ́ ká rí èrè náà. Látayé báyìí, ẹ jẹ́ wá fi eléyìí pe àkíyèsí àwọn olùkọ́. Tó o bá mọ̀ wípé ọ̀rọ̀ tó ń gbà irú ìbáṣepọ̀ tó o ní pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ rẹ kì í ṣe ìbáṣepọ̀ tó o lè sọ wípé kọ́lọ́run jẹ́ o jèrè iṣẹ́ rẹ. Àwọn ọ̀rọ̀ tó ń ti ẹnu ẹ jáde sí àwọn akẹ́kọ̀ọ́ rẹ kì í ṣe ọ̀rọ̀ tínú tiẹ̀ gan lè dùn sí tí èèyàn bá sọ owó ẹ̀ sí ọmọ tí wọ́n fúnra ẹ bí nínú. Ẹ jẹ́ ká lo àsìkò àyájọ́ ọjọ́ olùkọ́ yìí ká fi ṣàtúnṣe. Ẹ má wò wípé ẹ kẹ́ tó ṣe tilé tiyín, kẹ́ tó ṣe kinní, ká tó tó wá máa tọ́jú ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ tá à ń tọ́jú, àwọn ọmọ ń rí wọn o. Ẹ wo ọdún tí èmi ti kúrò níyà ilé ẹ̀kọ́ primary, mo ṣèrántí orúkọ ẹni tó kọ́ mi ní primary 3 nítorí ipa pàtàkì tí wọ́n kó. Ẹ wo ọdún tí mo ti kúrò ní ilé ẹ̀kọ́ secondary, mo sì rántí olùkọ́ tó kọ́ mi láàrin ìpele kan nítorí ipa pàtàkì tí wọ́n kó láyé mi. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí olùkọ́, akẹ́kọ̀ọ́ tó gba bẹ́ẹ̀ yín kọjá mélòó ló lè rántí yín tí ó sì sọ wípé Ọlọ́run bùkún lágbájá báyìí níbi tó wà? Ẹ jẹ́ ká ronú sí i, ká sì fi ṣíṣe. Láṣẹ Elédùmarè, a ò ní ṣe lásán o. Àmọ́ ẹ máa fi sí ọkàn yín wípé iṣẹ́ olùkọ́ iṣẹ́ tó lérè ni. Èrè ń bẹ láyé ká tó lọ gba tọ̀run. Àti tayé àti tọ̀run, Ọlọ́run ò ní fi kankan nù wá. Ẹ jẹ́ káwa náà kíyèsí ìwà àti ọ̀rọ̀ ẹnu àti ọwọ́ ọ̀fẹ́ ọ̀rọ̀ tó ń ti ẹnu wa jáde sí àwọn ọmọ tí ń bẹ lákàtà wa yìí. Torí èní kọ́ o, torí ọ̀la ni. Ìpàdé wa tún di ní ọjọ́ míì, ọjọ́ ire. Àmọ́ ní kò pẹ́ kò pẹ́ ni ó jẹ́, torí mo ní ọ̀rọ̀ pàtàkì tó wù mí ká jọ sọ nípa ọ̀rọ̀ alàgbà Olúgbénga Owólabí. Ẹ ti mọ̀ ọ́? Ẹ̀hẹ́n. Lẹ́yìn ò bá mọ̀ wọ́n, ọmọ Fìdítì ni wọ́n, àmọ́ Ògbómọ̀ṣọ́ lọ́pọ̀lọpọ̀ ń wò bóyá wọ́n jẹ́, torí wípé Ògbómọ̀ṣọ́ ni wọ́n kọ́ ilé ìtura sí, Ògbómọ̀ṣọ́ ni gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọ́n ti ṣẹlẹ̀. Mo ní àwọn kókó kan tí mo fẹ́ ká jọ jọ̀wọ́ nípa ìgbésí ayé ẹni yìí àti àwọn tó rọ̀ mọ́ ikú wọn. Kò pẹ́ kò pẹ́ ni ó jẹ́, ẹ máa tẹ́tí léko, màá ṣe ìfitónilétí lórí ìkànnì ká tó tún fojú rinjú títí wá di ìgbà míì tí a máa wá pàdé. Ebi ọmọ sọ pé mi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò ní sàlẹ̀ omi. Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlú ọ̀kọ̀ọ̀kan tó lọ tí ò ní sàlẹ̀ odò. Èmi ni màá lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì náà ni màá tún bá pàdé tó bá di ní ọjọ́ mi, ọjọ́ ire. Ire lójú owó rí, ire lójú wa ò máa rí o.
Ẹ̀yin olùkọ́, a kú pọ̀pọ̀ sísí àyájọ́ ọjọ́ olùkọ́ tọdún yìí. Bá a ṣe jọ péjú ṣe tọdún yìí látùjọ péjú ṣe tàmọ́dún. Ire o, ire lójú owó rí, ire lójú gbogbo wa ò máa rí ní gbogbo ìgbà. A kú àyájọ́ ọjọ́ olùkọ́.